Ó kú oríire òní o, ọ̀rẹ́ mi àtàtà Ṣògorẹ́nìkejì, ọkọ Mary, bàbá èsì àdúrà. Òkú ayẹyẹ ọjọ́ ìbí rẹ òní, èyí tó ń bọ̀ á bá ọ láyé, á ṣojú ẹ̀mí rẹ láṣẹ Ọlọ́run Ọba. Ọlọ́run ṣògo ọmọ Abíọ́nà, àgùntàn ṣọ́ọ̀lù, ọba àwọn pèdèpèdè, bá àròyìn forísùn TV, ó káre láé. Ọ̀gá ló jẹ́ nínú àwọn alága àdúró, alága àjókòó. Ọjọ́ náà rèé bí àná tó gba géèjì èmi gan lára MC tó dáṣáká lẹ́nu foríṣiríṣi ètò. Ó kú iṣẹ́ ọpọlọ, ọ̀rẹ́ mi. Iṣẹ́ rẹ ò ní diṣẹ́ oníṣẹ́, ọmọ àtaya rẹ ò ní tẹ́ ẹ lẹ́ni. Ó kú ìgbìyànjú, agara ò ní dá ọ tó agara kì í dọ́lọ́run Ọba. Gbogbo àdáwọ́lé rẹ kó yọrí sí rere, ojú rẹ ò ní ríbi, ìṣe rẹ ò ní bọ́mọ aráyé nínú. Yíyọ̀ yíyọ̀ lọmọdé yọ̀ ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ, àtọmọdé àtàgbà ní kán máa fẹ́ ọ rí, kán máa fẹ́ ọ gbọ́. Kó o dàgbà, kó o dògbó, kò wá sí bó o ṣe lè pẹ́ nílé ayé tó, o ò ní dàgbà òṣì, o ò ní dàgbà àyà, o ò ní táwọ́ ná. Àlékún oore, àlékún owó, àlékún ọmọ. Bùkọ́lá Ọláìgbé lórúkọ tèmi ń jẹ́. Ayọ̀, àlàáfíà tàìkú tí ń ṣe baálé ọrọ̀, àjọ máa fi ṣe tèyí tó ń bọ̀ láṣẹ Ọlọ́run Ọba. Àṣẹ.